Ti yá, ẹ bá mi pè é o. Daily Need Amenity Store, ẹgbẹ́ sókè. Daily Need Amenity Store, kò sóhun tá ò kì í tà lọ́jà, àfọ̀ntọ́mọ irú kì í jẹ́.
Ó tún gbé mi débẹ̀.
Láti ra èyíkéyìí àwọn kọ̀ǹpútà accessories yìí tó lálòpẹ́, Daily Need Amenity Store ní ẹ̀ta ṣàṣà máa bọ̀. Wọ́n ń ta àwọn ògidì toner, mouse, RAM, hardware, àwọn laptops títún ṣara. Wọ́n ṣe repair and upgrade, hardware repair and replacement, software installation and networking, virus removal tòun data recovery àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún gbogbo èyíkéyìí àwọn nǹkan wọ̀nyí, Daily Need Amenity Store nìkan ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ilé ìtajà ń wà ní nọ́mbà 3 Atapa Street, Ìkọlà Road, Command, Lagos State, Nigeria. Ẹ̀lú wọn ní 07084378160 tàbí 08035783513. Ẹ tún lè order fún èyíkéyìí àwọn ọjà tí ẹ bá fẹ́ rà látòrí website wọn at www.dailyneed.com.ng. Daily Need Amenity Store, àwa kì í ta gbàrọ̀ gùdù, ojúlówó pọ́nbélé làwa ń tà.
Yeah.